Kì í ṣe gbogbo ẹni tó bímọ ní bàbá. Kí n la fi máa ń sọ pé kì í ṣe gbogbo pàìtọ̀ ní bàbá. Ìpele ìdàgbàsókè ẹ̀mí ni èèyàn lè jẹ́ pàtó. Kódà èèyàn lè jẹ́ àpòtẹ́lì kọ́mọ́ tí ìdípò bàbá. Ẹ̀bùn ní àpòtẹ́lì, ẹ̀bùn ní wòlíì, ẹ̀bùn lajínrere, ẹ̀bùn ní ìwàásù, ẹ̀bùn ní. Èèyàn lè jó ní wàásù kó má jẹ́ bàbá. Èèyàn lè máa lajú afọ́jú kó má jókòó dìde kó má jẹ́ bàbá. Ọ̀tọ̀ láàyè ẹ̀bùn, ọ̀tọ̀ láàyè ìgbé ayé ìwà. Àlọ́lọ́ ní sọ ní di bàbá. Àwọn bàbá wa náà sọ bẹ́ẹ̀ nínú ara gangan, Ọlọ́run ní sọ yàn di bàbá. Kì í ṣe pé mo bímọ gan ló sọ̀yàn di bàbá. Kì í ṣe gbogbo ẹni tó bímọ ní bàbá. Àwọn ọmọ Ọlọ́run tí wọ́n dàgbà tí iye wọn ò kún rẹ́rẹ́ ni wọ́n máa ń ṣe àlesọ lórí ẹni tó wà lórí àpèrè ìjọba ìlú àtòrílẹ̀-èdè tí wọ́n bá wà. Kò sí ṣẹlẹ̀ kan tí ó ṣẹlẹ̀, ẹ lè gbọ́ lẹ́nu àwọn bàbá kan sọ pé ìlú lé, tàbí kan máa fún ààrẹ orílẹ̀-èdè wọn ní àlàjẹ́ pé à lágbájá ló dé tí wàhálà dé. Irọ́, torí pé ṣàkóso ayé wọn àtọ̀run ni, ọrọ̀ ajé ọ̀run làwọn fi ń ṣayé, wọn àfọrọ̀ ajé ayé yìí ṣayé. Bẹ́ẹ̀ wọ́n máa ní tẹ́lọ́rùn nínú gbogbo wọn, ìwọ ojú èèyàn wọn yìí sì wọ owó èèyàn fún náà lọ́wọ́. Àwọn bàbá ló máa ń súre eré tó sùn.